Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùbí, ayọ̀ àti àlàáfíà la ó fi la ọdún ìjà o. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti jáde o, wọ́n ti sọ̀rọ̀. Wòlíì ńlá ni, wòlíì tí a mọ̀ sí Primate Elijah Ayọ̀délé. Ó ti jáde, ó ti sọ̀rọ̀ o. Ó ní ṣé ẹ fẹ́ gbọ́? Ìlú Èkó, ó ní ìlú Èkó wà lálàáfíà. Ó ní ìlú Èkó wà ní àlàáfíà, tó túmọ̀ sí pé ọwọ́ agbésùmọ̀mí tàbí ajínigbé kan wọn ò lè wọ ìlú Èkó, nítorí ìlú Èkó ni ibi tí ó jẹ́ pé o lè sá àsálà sí jù. Bẹ́ẹ̀ ó wá tẹ̀síwájú, ó ka àwọn ìlú mẹ́ta kan tó jẹ́ wípé ẹ̀mí wọn ò dè ní rárá. Ó ní ṣé ẹ rí àwọn ìlú mẹ́ta yìí, ètò ààbò wọn, wọ́n ní láti múra gidigidi nítorí wọn ò bọ́ lọ́wọ́ agbésùmọ̀mí tàbí ajínigbé. Ṣùgbọ́n o, ṣé ẹ rí ìlú Èkó, ó ní ìlú ìfọkànbalẹ̀ ni. Torí náà kò sí ohun tí yóò ṣẹlẹ̀, agbésùmọ̀mí ò lè wọlé Èkó o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, wòlíì ni ìyẹn politician prophet, ìyẹn Primate Elijah Ayọ̀délé, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ ilé ìjọ Evangelical Spiritual Church. Ó ti lọ́ọ́ fi ọkàn àwọn ọmọ Èkó balẹ̀. Ó ṣe bí bàbá wa, ó ní ẹ lọ́ọ́ fọkàn balẹ̀ nítorí wípé ìlú Èkó ó ti wà lálàáfíà látàrí gbogbo bí ètò ààbò ṣe bẹ́ẹ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà. Primate Elijah Ayọ̀délé wá sọ̀rọ̀, ó ní ẹ lọ́ọ́ fọkàn balẹ̀ o, ìlú Èkó wà ní àlàáfíà. Ó ní píkí kò ní yigbin, wípé kò sí nǹkan tí wọ́n lè ṣe fún ilẹ̀ Èkó. Ó wá ṣe àpèjúwe ìlú Èkó bíi ìjọba ọ̀run ni. Ó ní ibẹ̀ ló rọrùn jù, ó ló sì tura, kò sí agbésùmọ̀mí tí ó lágbára láti wọ ìlú Èkó. Ó tún wá tẹ̀síwájú o. Ó kà á, ó ní àwọn ìlú kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé ẹ̀mí wọn ò dè rárá rárá lọ́wọ́ agbésùmọ̀mí. Bí àpẹẹrẹ, ó ní Èkìtì, ẹ̀mí wọn ò dé o. Ó ní tá a bá ń sọ̀rọ̀ àwọn ìlú mẹ́ta yìí, Èkìtì ṣàkọ́kọ́. Bákan náà ó tún ní Ọ̀yọ́, pé ilẹ̀ Ọ̀yọ́, ó ní wọn ò dé rárá lọ́wọ́ agbésùmọ̀mí o, tó jẹ́ ilẹ̀ Yorùbá tágbésùmọ̀mí láǹfààní tó jẹ́ pé ká sọ pé agbésùmọ̀mí lè wọ̀. Ó tún wá dárúkọ ẹlẹ́ẹ̀kẹta, ó ní ìpínlẹ̀ Ògùn. Ó ní ṣe rí àwọn ìlú mẹ́tẹ̀ẹ̀ta tí mo dárúkọ yìí, àwọn agbègbè mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ní inú fún àyà fún náà máa wà nítorí ètò ààbò mẹ́ẹ̀ níbẹ̀ yẹn gidigidi gan-an. Bẹ́ẹ̀ ló wá rọ àwọn ènìyàn, ó tún gbà wọ́n nímọ̀ràn pé ẹ wò ó, tójú tìyẹ́ làparò fi ń ríran o, ìwọ má dira o, ikú pa ẹ́. Ó ní kó o dira nítorí wípé ẹ tún wá fi ara náà kẹ́ ẹ fira balẹ̀ ní o, nítorí kẹ́ ẹ rọra máa ṣe. Ó ní ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó, kò sí nǹkan tí ó jọ bẹ́ẹ̀, wọn ò lè wá sí ìlú Èkó. Ẹ gbọ́, níbo ni ọwọ́ ọjà ẹlẹ́yẹ òde àjẹlé ẹ̀ ṣòkòtò ó sá lọ kàfàǹṣà. Ẹ gbọ́, ṣéun tí wòlíì Elijah yìí sọ, kí lẹ́yìn èèyàn rí sọ sí i? Ẹ kọ́kọ́ jẹ́ kí n gbọ́ èròǹgbà àwọn ènìyàn lórí ọ̀rọ̀ tí wòlíì Elijah yìí sọ yìí. Bẹ́ẹ̀ ni àwọn ará ìlú sọ̀rọ̀, wọ́n ní tàpá ara tiẹ̀ ló sọ o, nítorí ìwọ kọ́ lọ́lọ́run tó o bá ń dárúkọ sórí ilẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Èkìtì, wọ́n ní Ọlọ́run á ṣaláàbò lórí rẹ̀ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ làwọn ọ̀kan ní akúkú mọ̀ yìí sí politician prophet, ìyẹn àlùfáà àwọn olóṣèlú. Ó ní fúndìí èyí ọ̀rọ̀ yìí ò jọ wá lójú. Bẹ́ẹ̀ ẹ jẹ́ kí n ka àtẹ̀jíṣẹ́ Gọ́dẹ̀. Ó ní ṣẹ̀rẹ́ ọ̀rọ̀ tó ń bẹ nílẹ̀ yìí o, Ó ló dàbí pé ó ti nílò ìdásí Ọlọ́run, àbí kí ni ẹ̀yin tẹ́ ẹ wà ní South East, South South, ẹ wò ó, ǹbá ní kẹ́ ẹ parọ́pọ̀, kẹ́ ẹ ṣe aláàbò lórí àwọn ènìyàn yín o. Ó ní nígbà tí wọ́n di North, Òkè Ọya àti West mú, wọ́n ní kí ni ẹ fẹ́ ṣe? Ó ní fúndìí èyí, ẹ pawọ́pọ̀ kí ẹ wá ojútùú sí ọ̀rọ̀ ni o. Ẹ má jókòó ti ọ̀rọ̀ wòlíì Èlíjà. Bẹ́ẹ̀ làwọn kan ní pẹ̀lú àwọn ìran yìí ṣá, ṣé ká sọ pé òótọ́ ni àbẹ́rẹ́? Ìkan ló pariwo jáde o. Ó ní ó dàbí pé ọ̀rọ̀ wòlíì fẹ́ dàbí pé à ń wíru ẹ̀ ń wíru. Ó ní kí ló dé tẹ́yìn ò kì í sọ̀rọ̀ lọ síbi tí gbogbo ayé bá sorí kan ṣá? Kọ́tọ̀kọ́tọ̀ lẹ́kọ̀ọ́ sọ ni. Ṣé ká pè yín ní elétò ààbò ni, àbí ká sọ pé ẹ ti darapọ̀ mọ́ àwọn àjọ DSS tẹ́ ẹ fi lè ka àwọn ìlú tí ó jẹ́ pé ètò ààbò wọn máa mẹ́hẹ tàbí ibi tí agbésùnmọ̀mí láǹfààní àti wọ̀? Ó mà ṣe o. Wọ́n ní kò lè dùn mí fún yín ná. Ká ní wọ́n ti kógun wọlé sí ọ̀dọ̀ yín ni, tó ti kọ́kọ́ jí ẹbí yìí kan gbé tàbí aya yín àbọ̀mọ̀, ẹ̀ mọ bó ṣe rí lára. Ẹ wo, ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ làwọn kan ní ṣẹ̀rí ẹni tó ń sọ̀rọ̀ yìí, ó jẹ́ kí ìjọba túṣu désàlẹ̀ kókó ẹ̀ ni, òun àti àwọn ọmọ ìjọ rẹ̀. Ṣé ó wá ń sọ fún wa wípé àwọn orílẹ̀-èdè tó kù, àbí ká sọ pé àwọn ìpínlẹ̀ tó kù, wọn ò ní jàǹfààní ìdásí Ọlọ́run ni, àbí ká sọ pé òun sọ pé Ọlọ́run bá wọn jà? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Ẹ já kó àtẹ̀jíṣẹ́ Gbénga o. Bẹ́ẹ̀ ni Orlando Ọ̀wọ̀ Gbénga ó ní òkè tí ìwọ bá ní ìwọ lálàá, ó dáa, èmi náà lálàá o, mo rí i pé agbésùmọ̀mí wọlé Èkó. Ó ní nígbà tóun ó lajú rí, àwọn agbésùmọ̀mí ló jẹ́. Ó yá ká wà láti ó kọ́kọ́ ṣe. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Bẹ́ẹ̀ àwọn ènìyàn ti wá sọ bàbá yìí, ìyẹn Primate Elijah yìí, wọ́n ti sọ ọ́ di eré ayò. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn ènìyàn kan mi kí n rí bó ṣe ń lọ. Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ nìkan ni kò lè dùn mí fún yín ná. Wọ́n ní Yorùbá, ẹ ronú o, Fúlàní ti ń pa àwọn èèyàn nílẹ̀ Yorùbá o, bí ẹlẹ́dẹ̀ bí ẹran ni lójijì. Ẹ dẹ̀ gbàgbé ọmọ Ìgbò, wọ́n ti gbàgbé yín o. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà, the forgotten Igbo man is the problem of Nigeria. Wọ́n ní ẹ ti gbàgbé pé eégún Ìgbò tó bá máa gbé wèrè ẹ̀ jáde á ju ti báyìí lọ. Tó wà nídìí jù báyìí lọ, a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣu. Ẹ bá wa like, àtẹ́lẹsẹ̀ yìí ò máa bẹ̀nà o. Ẹ subscribe, gbogbo ẹni tó bá wà láwọn ní dé, ẹ share, òun làwọn ní dé bá o. Ẹ tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó yẹ̀ pé Yorùbá Nation ni o la fi ń kí yín wípé ó dàbọ̀.